Àfa olólè ké Kùránì kọ́ lòun lọ sínú òṣùpá. Ọyàn nábìlà ti tó mo fẹ́ lọ wo nǹkan tó lọ́run ṣe lóṣùpá. Ìwọ yóò jóná wálé. Ilẹ̀ tó wá hu nǹkan jáde yẹn gan, ṣé ilẹ̀ ló hu jáde fúnra rẹ̀ ni àbẹ́ tó ní ilẹ̀ ló hù? Kí ni wá dé tó jẹ pé èpò tí ń bẹ lórí ilẹ̀ ẹ wá ro nítorí pé ẹ fẹ́ gbin èrè? Nígbà tẹ ẹ wo ẹrọ èpò yẹn tán tí àwọn fẹ́ dáná sun, ọkàn yín ti balẹ̀, ẹ wá gbin ohun tẹ́ ẹ fẹ́ sínú ẹ̀. Kí ló dé tí èpò yẹn tó ń bá ń tẹ́ ẹ gbìn sínú ẹ̀? Kí ló dé tó jọ ń bọ̀ tẹ́ bẹ́ẹ̀ sáà ti pa? Òun ni wàhálà tí Kìrìsìtẹ́nì àti mùsùlùmí ṣe bẹ́ẹ̀ pé bóyá wọ́n pọ̀ níyè ṣe ẹ lè pa ọ́. Bí àjọ̀nù bẹ́ẹ̀ bá yarí mọ́ ẹ lọ́wọ́, tó bá mú kan náà mọ́ ẹ, yóò do oníṣẹ̀ṣe bẹ̀rẹ̀. Torí mi náà mo ni wọ́n, màlẹ́kà ni wọ́n, àjọ̀nù ni wọ́n, ó wà nídìí ìdígi kọ̀ọ̀kan. Àwọn bàbá wa mú eku asín, wọ́n ní eku kéku kan kì í rùn kó borí asín. Ẹ wọ́n ṣe pé ṣé asín bẹ ní èdè Lárúbáwá? Bàbá wa ẹ kó kí oríkì yẹn pé eku kéku kan kì í rùn kó borí asín, kó pè é Lárúbáwá ká gbọ́. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kú bá sì wà nínú gbogbo eléyìí, ẹ ti wọ́n kọ́ asín wà ń bí o. Kòkòrò kí kòkòrò kan kì í rùn kó borí ìkàmì. Kígikígi kan kì í rùn kó borí ìfọn. Ẹ gbọ́ bí bá ti wọ́n ní bàbá yẹn, bàbá ẹlẹ́bọ ni. Mo wá bí ẹlẹ́rìí tó ń pè lẹ́bọ, wá ka nǹkan tí wọ́n ń pè lẹ́bọ, mo fẹ́ gbọ́. Kí ló wà nú ẹ̀ tó jẹ́ bọ? Ṣé gbá lẹ́bọ ni? Sórógbó inú rẹ̀ lẹ́bọ ni? Sóbì inú rẹ̀ lẹ́bọ ni? Ṣépò inú rẹ̀ lẹ́bọ ni? Ṣé kìí ṣe pé Ọlọ́run ni lónìí gbogbo tó ń bẹ ní ẹ̀ papọ̀, mo kó papọ̀. Ẹbọ ni wọ́n náà ṣe kó tó jẹun. Àbọ̀ ọmọ tó papọ̀ kó tó ní ọbẹ̀. Ọba dá omi ọbẹ̀, ewédú wà ń bẹ̀, ẹja wà ń bẹ̀, ẹyin epo wà ń bẹ̀, iyọ̀ wà ń bẹ̀, irú wà ń bẹ̀. Ó ṣe wá sọ wípé kí Kùránì bẹ́ẹ̀ ṣe jiná, ó ṣe wá ránṣẹ́ sí iná, iná wá wà ń sàlẹ̀, ó wá ń koná mọ́, àwọn yẹn wá ń dàrú mọ́ra wọn bì. Ń tọ́ náà fẹ́ ká dàrú títí tí ó fi di wípé ànírí kìíní ìmọ̀ tí wọ́n fi wá pè ní ọbẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ kẹ́yìn náà dàpọ̀ pẹ̀lú mi kẹ́ ìrora yín pọ̀ títí tí ò ní sẹ́yìn mọ́, tí ó pè mí Ọlọ́run nìkan. Níjọ́ tá a bá ti rán náà lẹ́yọ̀kan àbá ìdààmú dé.
Ọmọ àládà á ní zikiri fa iná làwọn ma'íṣà dọ́kà.
Ẹni ọba kò níbi àwọn ọmọ Ọlọ́run. Àbá yọ parí bẹ́ẹ̀. Nígbà Ọlọ́run fẹ́ tẹ̀sí wọn náà wò bàbá, ebi lórí pé òun bìnrin kí mi. Níjọ́ tí mo fẹ́ sọ yìí pé kọ́ máa kì í jọ yẹn bọ̀. Mo lè ní kíkà tó bọ̀ ó dà yìí dà. Mo lè pàdánù kan kẹrin tí ò ní jẹ́ òkí tààrọ̀. Bọ́ bá dọ̀sán lónìí wà wá kí. Mi bá lè ti borí jiyàn, èmi ò ń bojú èèyàn. Kọ́lọ́ wọlé àná bí Muhammad. Dákun, ọ̀rọ̀ rẹ tí o ní kọ́ máa yé wa, tá a fi nífẹ̀ẹ́ ra wa. Ọlọ́run dákun jọ, má jẹ́ kọ́rọ̀ ló di bàjẹ́. Má jẹ́ kọ́rọ̀ ló di bàjẹ́. Kó láìrún táwọn òyìnbó kí, táwa táwọn ò gbọdọ̀ kírun mọ́, àwọn ò kírun mọ́, wọn ò sì lè wọná mọ́. Torí wọ́n kírun títí tí Ọlọ́run ní ẹ ti kírun. Ọ̀dà gbogbo tí ń bẹ láyé àtọ̀run máa fún yín láṣìírí ẹ̀. Lọ́nà bá gbàṣírí kalẹ̀. Àbá olólè ké Kùránì kọ́ lòun lọ sínú òṣùpá. Ọyàn nábìlà ti tó mo fẹ́ lọ wo nǹkan tó lọ́run ṣe lóṣùpá. Ìwọ yóò jóná wálé. Ó ṣe fún àwọn tó ẹgbẹ́ wọn ò kírun. Àwọn òyìnbó yẹn wọ́n ti lọ sínú òṣùpá.
Wọ́n sanwó ẹ̀ lẹ́yìn.
Náà.
Ẹni bá fẹ́ ní church láti lọ wá sanwó.
Ṣé ti bọ́ọ̀lì? Ọba lówó.
Láti gbé plane láti design plane.
Yes.
Àwọn akóso.
Wọ́n ti gbé ẹ lọ. Èwo ni wọ́n mọ̀ lọ? Wọ́n lè kó nu yàrá. Ẹ bá bèrè lọ pásọ̀ gbogbo àti gbogbo Bíbélì rẹ̀ tọ́ka tó lè kó nu yàrá. Ẹ bá bèrè lọ gbogbo àwọn oníṣẹ̀ṣe pátá àti owó gbogbo báwọn, nítorí pé gbogbo wa àti mọ́lù, orí wa ti mọ́lù, orí wa ò jọ pé mọ́. Àjọ wa ń búra wa, òpònú òpònú làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ọ̀dọ̀ ẹ̀gẹ́ bí kí ìyá kan bí ọmọ mẹ́ta tí wọ́n ti ju ọmọ ọdún 5 lọ, ìkejì ọ̀rọ̀ kò ní dàbò yẹ. Àgbàlagbà ìjọba sọ pé ìyá kan náà ló bí yìí. Ó kẹ́ni tí máa sọ bẹ́ẹ̀ fún wa lórílẹ̀‐èdè yìí gbà Ọlọ́run kan náà lè máa sìn, Ọlọ́run Muhammad àti Ọlọ́run Jésù àti Ọlọ́run ewé àtegbò, Ọlọ́run ẹyọ kan ní. Ó kẹ́ni tí máa sọ, ẹni tó bá sọ wọ́n fẹ́ fọ́ orí ẹ̀ dànù torí pé kò yé wọn. Ọlọ́run ló sì fẹ́ torí pé àtàmọ̀láàbù alákùnrin wàdà sàmúhìn wàdà sàrí gíga wà. Ńgbà náà tó bá sọ bẹ́ẹ̀ kọ́ ẹ mọ̀ pé àfi nǹkan ti ṣe wá. Jésù nìkan ni mo gbàgbọ́, kò mọ̀ wípé lára rẹ ni Muhammad wà.
In Jesus' name I pray. Ṣáà eriwo wù tó bá gbọ́ pa ìbọn, Jésù yóò kó dànù náà. Bá gbọ́ pa èṣù ní ẹ̀ ìbọn lọ́tẹ̀ ìbọn lọ́mọ Jésù ìró ògbóló gbọ́dọ̀ lójú ẹ tó ti káwọ́ kèmí mi ọlọ́. Ẹnìkan tó ní Ọlọ́run ẹyọ kan rẹ mo fi bẹ̀ ọ́ wáwọ̀ la kí lànà mi sọ bẹ́ẹ̀ ní wọ́n bá ké kúrú aláwọ̀ kan ọ̀dẹ̀ ẹ̀gẹ́ bẹ́ẹ̀ ní pé Kùránì kò sẹ́ tó lè yé àfi súfì tani bá gbàgbọ́ tí mo ní kí a bá ń ké Kùránì ọ̀dẹ̀ fún 20,000 náà bàbá ní ẹja lè kúrú aláwọ̀ alu aláwọ̀ alu àti ìgbà. Súfì nìkan ló lè yé, torí pé kúlì wà nábì sọ báyìí húwà láàrú èmi lẹ́yọ̀ kan aláhù sámàlù èmi ní sọ kúrú nínú ọkàn rẹ ní tó ń ròyìn gan èmi ni, ní tó fẹ́ gbèsè èmi ni, àyídá tó ń rò èmi ni, dáadáa tó ń rò èmi ni. Àsàmọ́lù ẹ kọ́kọ́ gbé ẹ tẹ bá kọ́ ọ̀rọ̀ báyìí, ẹ ṣẹ̀ṣẹ̀ wá gbé lọ sí bètìlì ìsátì, ẹ wá gbé lọ sínú ọpọlọ, ẹ wá lọ rò báyìí. Bàbá ta ni sọ̀rọ̀ tẹ ẹ bá dẹ̀ lánú ọpọlọ yìí, ẹ ní báńkì kan jù bẹ́ẹ̀ ju ọpọlọ àti bó ṣe lanú ẹ̀ ni wọ́n fi sọ pé Kùránì kan wà wọ́n fọwọ́ kàn, Kùránì kan wà wọ́n kì í fọwọ́ kàn. Ó Kùránì tí wọ́n kì í fọwọ́ kàn ni Muhammad kà lọ́wọ́ sọ sínú yìí tí wọ́n máa máa kà. Gbogbo àwọn Súfí, Kùránì tí wọ́n yìí fọwọ́ kàn là ń lọ sọ́dọ̀ rẹ̀ lọ́jẹ́ ká máa wá sọ sínú pépà, sínú pépà làwọn ti fi ń dájà lẹ̀. Àdìsí kan ní eléyìí pa dọ̀yìnbù lélẹ́yìí, eléyìí wáṣí lélẹ́yìí, funfun lélẹ́yìí, pupa lélẹ́yìí, ibi tí nǹkan Ọlọ́run ti nù mọ́ lójú nù. Torí pé ẹni tó má àdìsí yìí wá kọ̀ọ̀kan lé kọ̀ ralẹ̀, kò sì ní nǹkan kan, ọ wá ń sọ̀rọ̀ nípa ẹni tí ọ̀dà aṣọ fún ni ọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́, eléyìí wá ń sọ̀rọ̀ pé òun lọ́lọ́, eléyìí rí kí ni. Ẹ wò wé tí Jésù pa, torí ẹni ọba lè sọ̀rọ̀ nínú mẹ́tẹ̀ẹ̀ta, ẹbí ilẹ̀ kò lè sọ̀rọ̀ Ọlọ́run. Tó ọba lè sọ̀rọ̀ nínú Báíbù, tó lè sọ̀rọ̀ nínú Kùránì, tó lè sọ̀rọ̀ nínú ewé àtegbò, ò tí ì mọ̀ Ọlọ́run ò tó bẹ́ẹ̀, tó lè jiná. Gbogbo ẹni màá lè fi kàn kó tó kúrò láyé. Màá fi ti Jésù kàn kó tó kúrò láyé, màá sì ti Muhammad kàn kó tó kúrò láyé, màá sì fi tàwọn bàbá wa kàn kó tó kúrò láyé, tó fi mọ̀ pé èmi Ọlọ́run nìkan ni mo ní. Ẹ̀dùn náà ilẹ̀ tó ń hu nǹkan yìí jáde, ẹ̀yin lẹ́ni ní abẹ́mi ẹ́, èmi ni mo ní wọ́n o. Bọ́ bá fún ẹ lógèdè, òun náà ní wútúbà. Ṣùgbọ́n níjọ́ tó Ọlọ́run ti fún àná Muhammad ní la ilaha illallah, àwa Súfì là mọ iye Ọlọ́run. Ẹ mọ tọ́ba ẹ̀dùn náà, ká tó mọ Ọlọ́run, ǹjẹ́ a máa ń wẹ̀ṣẹ̀? Ká tó mọ Ọlọ́run, ǹjẹ́ a máa fi nǹkan para? Ẹ tó ní ayé àtọ̀run àwẹ̀ṣẹ̀ ọ̀kárí láyé yára ni.